Ló sọ kò lè ní láárí, ènìyàn ló sọ pọ̀rọ̀ rẹ̀ kò lè já sí rẹ̀, wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀ mọ́. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Apostle Akíntúndé Elijah. Ó kọrin ìjáde pẹ̀lú ìmísí tó ga. Ó pe àkọlé ẹ̀ ní Ọlọ́run Kò Sọ Bẹ́ẹ̀. Bá a ṣe ń ra tá ń gbọ́ bẹ́ẹ̀ ni dè ń já parara. Ìdí ayé. Ọ̀pọ̀ ló ti bọ́ nínú ìdí ayé àti tàwọn wòlíì balẹ̀ ẹlẹ́mìí kẹ́mi tí wọ́n máa ń jíṣẹ́ àbámi fún ni. Record yìí sì ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńláńlá. Audio CD ẹ̀ la gbéjáde tó ń ta dọ́là. By popular demand. VCD ẹ̀ lélẹ́yìí o. Ó tẹ́kì jù owó ńlá la fi yá. Ó yàtọ̀ sí live play. Fídíò record yẹn gangan ni. Àwòtúnwò ni ó kọjá bẹ́ẹ̀. VCD Ọlọ́run Kò Sọ Bẹ́ẹ̀. Apostle Akíntúndé Elijah. Ó ti jáde, wìtìwìtì ló ń tà. Marketed and distributed by Aloy Production International. Bọ́ládé Oṣodi, Lagos. Síwọ́n náà bára tó bá gbọ́ tó bá wo fídíò yìí, ó máa gba ìtúsílẹ̀.